Ọlọ́run má jẹ́ á mọ̀ nira um ìdẹ̀ra ò rí ìdẹ̀ra ní ilé ọkọ, ìnira ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ ṣé púpọ̀ gan-an ni. Kí n tó dive in, ẹ jẹ́ n sáré dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tọpẹ́yẹmí, I hit 2,000 subscribers lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tèmi. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Alárìnká of YouTube yín one, mo tún ti gbé dé. Ìdẹ̀ra leléyìí. Ìdẹ̀ra jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé tẹ́ bá wò, ẹ ní regret ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ní waste data yín lórí ẹ̀. Ìdẹ̀ra ní apá kejì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ẹ mọṣẹ́ mi bí báyìí wípé tẹ́yìn bá ti kọ part two àbí "I am waiting for part two" ní abala ìrántí yẹn, comment section, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìyẹn mi tèyín nìkan ṣoṣo. Èmi máa ṣe kí ni? Èmi máa tẹ̀ fún yín tí wọ́n bá ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi máa ta yín lólobó wípé ẹ lọ wo, wọ́n ti ń ṣe ní orí apá ẹ lórí Yorùbá Plus, ibẹ̀ ni wọ́n ti ń ṣe o. Ibi tẹ́ ti máa rí Ìdẹ̀ra wò lóní kíkún, ibẹ̀ ni Yorùbá Plus. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ti ń ṣe lóní kíkún. Ẹ jẹ́ kí n sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí kí n tó dive in. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, nínú wọn ni Wùnmí Ajíbóyè, Dàmọ́lá Ọlátúnjí, Lánrè Adédiwúrà, Zainab Bákàrè àti Àbẹ̀bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, eré àgbéléwò yìí, ó dá lé lórí ìgbéyàwó. Ìdẹ̀ra ni ó ara ní Ìdẹ̀ra nílé ọkọ. Wùnmí, torí Wùnmí Ajíbóyè, òun ni Ìdẹ̀ra, tí Dàmọ́lá Ọlátúnjí dẹ̀ jẹ́ ọkọ ẹ̀. Èmi ò rí rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ analyse lórí àtìbẹ̀rẹ̀ nígbà tí ìyàwó tó gbé ọmọ lọ sí iléèwé. Èmi mọ, èmi ní nǹkan tí mo fẹ́ fi kún bẹ́ẹ̀. Lóòótọ́, as obìnrin, aṣọ tó ń wọ̀ sùn, aṣọ tó dẹ̀ tó wọ̀ yẹn, lóòótọ́ kò bọ́lẹ̀ o, aṣọ tó wọ̀ yẹn kò bójúmu tó, kò kún tó. Ó yẹ as ìyàwó ilé, ó ní bí wọ́n ní pé tó bá ṣe rìn ní ìrínisí nìsọni lọ́jọ́, báwọn bàbá wa ṣe máa ń sọ. So téèyàn bá ṣe rìn la ṣe máa ń kó ni. Kò yẹ kí ó múra bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ó lè fẹ́, ó lè máa bọ̀ láti ibẹ̀ yẹn gan, kó nóun fẹ́ ra nǹkan, á ti gbàgbé, kó bọ́lẹ̀ nínú ọkọ̀, kó wá rí i pé bóun ṣe múra leléyìí, kò ní dáa tó. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ló wá dé tí ọkọ joyè oní kinní báyìí tó jẹ́ pé kò tiẹ̀ pọ́nlé láti bí báyìí síbẹ̀ yẹn? Mo tún ní eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí níbi tí ìyàwó ti ṣe indomie fún ọkọ rẹ̀. Ah, èmi náà kò rí rí o. Kọ́kọ́ obìnrin máa ṣe indomie, ọkùnrin kò ń sábà like indomie. Àbí ẹ̀yin tèmi, kí lẹ máa pé mo wí? Ọkùnrin kò ń sábà like oúnjẹ obìnrin, oúnjẹ ọmọdé òun ní indomie. Báyìí sí ó ṣe máa ṣe indomie fọ́kọ ẹ. Ìdẹ̀ra, ìwọ náà mọ ọkọ tó o fẹ́, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ máa wájà báyìí. Nǹkan tí màá tún ní Ìdẹ̀ra ń ṣe tó wrong ni pé ó mọ̀ pé the man get gbana ṣoko for head. Ọkọ ẹ̀ ó burú, wà tún máa lọ ní fún wa, tún máa á máa wá ríbi sọ àwọn ọ̀rọ̀ burúkú sí ẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, àti ìmọ̀dí tí ọkọ fi ń ṣe báyìí. Ǹjẹ́ ẹ̀yin mọ̀? Ẹ jẹ́ ká mọ̀ nínú abala ìrántí ìyẹn, comment section, torí wípé ojoojúmọ́ ni ẹ̀dá máa ń kẹ́kọ̀ọ́ sí ẹ. Kémi náà kọ́ láti apá ọ̀dọ̀ yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àmọ́ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó fà á tí ọkọ fi ń hùwà bẹ́ẹ̀ yẹn, bóyá a máa mọ̀ ní apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, mo tún rí ìṣòro kékeré kan, torí wípé mentor mi á máa sọ fún mi, torí ẹ̀ ló ṣe jẹ́ kí n mọ̀ níwọ̀nba bí àwọn ọkùnrin ṣe máa ń ronú, torí láti ilẹ̀ mi, mo fẹ́ràn kí n máa jókòó ti ọkùnrin, kí n máa gbọ́ láti ẹnu wọn, kí n máa mọ bí wọ́n ṣe ń ronú. Láti kékeré mi nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ṣé ẹ rí nínú eré àgbéléwò yìí, nígbà tí ó lọ bá ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ sọ wípé lẹ́ni tó jẹ́ pé ìwọ ló máa ń ra boxers fún, lẹ́ni tó jẹ́ wípé ìwọ ló sanwó ìyàwó, ìwọ ló gbé gbogbo bùkátà tó pọ̀ jù lọ́jọ́ ìyàwó. O ibi tí èmi rí mistake kan bẹ̀ yẹn pé so obìnrin fúnra rẹ̀ náà ló sanwó orí ara ẹ̀, òun ló, it's like bóyá bó pé ó force. Lóòótọ́, ọ̀tọ̀ ni pé kí ọkùnrin má ní lọ́wọ́. Ọlọ́run ló mọ̀ bó ṣe kówó yẹn lẹ̀, bóyá ó finú fẹ́ dọ̀ ni, àbó wò pé kóun ran ọkọ lọ́wọ́ ni, kí òun lè tètè lọ fi lọ ilé ọkọ, àbí ọkọ tí wàá bá multiply ẹ̀ pé òun ò kú ṣe wàhálà láti fẹ́ ẹ, ìwọ náà ló ra owó oṣù, owó ọ̀gẹ̀dẹ̀, ìwọ náà, ọwọ́ ẹ náà ni mo ti gbà, so ìwọ náà ló ṣe gbogbo kinní pé mo fẹ́ tọrọ ẹ, mo fẹ́ fẹ́ ẹ. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tèmi? So ọkọ wá rí bí torí pé ọkọ ò ṣiṣẹ́, kò fara ṣe pé báyìí pé ó mọ iye owó tóun kólẹ̀ láti lè fi ṣe nǹkan yẹn, á cherish ẹ̀. Ṣó yé yín, ẹ̀yin tèmi? Á wò pé nǹkan tí mo mọ iye tí mo san lé lórí, àmọ́ mi àtún wá ní bú ọkọ torí àti ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, nǹkan kan tó wá wà níbẹ̀ ni wípé ó dàbí pé ọkọ ó nídìí tí ó fi ń hùwà bí onígbánáṣókò, torí pé ó ní òun ti dá ìyàwó òun lókòwò láì mọye ìgbà. Kí ló ṣẹlẹ̀ tí Ìdẹ̀ra náà tó ń jẹ igbá ran. Àmọ́ mo wá like nǹkan tí Ìdẹ̀ra ṣe ń bíbí kan nígbà tí àbúrò ẹ̀ pè, nígbà tó rí obìnrin mi pẹ̀lú ọkọ ẹ̀ ní club. Ìdẹ̀ra sọ fún àbúrò ẹ̀ wípé kò sí nǹkan tó kàn ẹ́. Ó wùwà onílàákàyè ń bẹ́ẹ̀ yẹn, torí pé téèyàn bá ní kéèyàn máa gbọ́ yìí gbọ́ tọ̀hún, Ọlọ́run má jẹ́ kéèyàn ní BP. Ó padà ní BP ọ̀hún torí ó padà tún lọ bá ẹni tí ọkọ ẹ̀ ń fẹ́ níta, torí lóòótọ́ ni wọ́n ní bí etí ò bá gbọ́ yínkì, inú kì í bàjẹ́. Ó ti gbọ́, àmọ́ kò lè mú mọ́ra mọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jọ̀ọ́, ẹ bá mi like fọ́nrán yìí. Ǹjẹ́ ti like ẹ̀? Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ máa ṣe rere bẹ́ẹ̀ ṣe like ẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, ẹ ká wá sọ̀rọ̀ lórí tọmọ wọn. Ọmọ wọn, eléré lọmọ wọn, àmọ́ eléré tiẹ̀, ó dàbí pé ọmọ tí ó láàánú àwọn òbí ni, àmọ́ èmi wò pé ó ń wò yẹ́ ẹ̀ jù. Ó dà pé ó nífẹ̀ẹ́ bàbá ẹ̀, òun ni ò ṣe fẹ́ bá bàbá ẹ̀ wí, tí ó dẹ̀ fẹ́ dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkọ àtìyàwó ò ṣe dá sí, torí pé wọ́n ti mọra wọn kí ọmọ tó dé. Ọmọ yẹn náà dẹ̀ maintain kí ni ó maintain apá abẹ yẹn. Àmọ́ nǹkan tí ọmọ máa ṣe, bóyá ọmọ ó máa gba bàbá ẹ̀ lẹ̀ báyìí. Ẹ̀yin tèmi, àlejò ọ̀ràn boyfriend, àmọ́ bóyá boyfriend Ìdẹ̀ra lẹni tí ọkọ mú wọlé wá tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Nǹkan tí èmi máa sọ ni wípé tí nǹkan bá wà láàárín wọn, ó yẹ kí Ìdẹ̀ra ti tètè sọ fọ́kọ báyìí, torí tọ́kọ bá padà mọ̀ wípé bóyá wọ́n ti fẹ́ra wọn, wèrè lọ́kọ, ó lè sọ pé kinní. And at the same time, tó bá sọ fọ́kọ náà wípé òun ti fẹ́ ẹni yìí àbáwọn ti fẹ́ra rí, another problem, nítorí ọkọ yẹn kò gbádùn, kò ṣe kinní. Ẹ̀yin bàbá wa, mi tó yín bò ẹ. Àwọn ọkùnrin, ó ní àwọn nǹkan tí wọ́n máa ń rídìí, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí o bá fẹnu ara ẹ̀ sọ. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, tó bá pẹ́ ẹnu ara ẹ̀ ló fi sọ, tí ò ń ṣe pé wọ́n padà discover bí nǹkan kan, ọ̀rọ̀ máa níyanjú. Àmọ́ tó bá wá lọ ṣe mistake, torí pé nínú ìpolówó tí mo wò, ó dàbí pé Ìdírísù ó sì máa ragabu Ìdẹ̀ra o. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, a kú ojú lọ́nà apá kejì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ní apá kejì. Ẹ̀yin ṣáà ti tẹ part two sí abala ìrántí, ìyẹn comment section. Èmi máa ta yín lólobó tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún ní orí Yorùbá Plus. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán níbẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ ẹ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.